Ọ̀kan lára àwọn ọ̀nà agbára tí Ọlọ́run fi ń pe àwọn ènìyàn nípa ọ̀rọ̀ méjì yìí: jáde kúrò. Láti lè rin ìrìn àjò ìgbàgbọ́, a pè wá láti jáde kúrò nínú èròǹgbà àlàkalẹ̀ ẹ̀ṣẹ̀, èké tí a ti gbàgbọ́ àti ohun gbogbo tí ó farajọ òkùnkùn. Ìgbà tí a bá jáde nìkan ni a lè gba ìmọ́lẹ̀ tí òkùnkùn kan kò lè borí rẹ̀. Ìmọ́lẹ̀ yìí ni ọ̀rọ̀ Ọlọ́run. Gẹ́gẹ́ bí oúnjẹ tí ń ṣe ara lóore, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ náà ń ṣe ẹ̀mí, ọkàn àti ara wa lóore pẹ̀lú. Mo rọ̀ ọ́, jáde kúrò.
Ẹ wo Lúùkù orí 19, 19, ẹsẹ̀ 5. Lúùkù orí 19, 19, ẹsẹ̀ 5. Nígbà tí Jésù sì dé ibẹ̀, ó gbé ojú sókè, ó sì rí i, ó wí fún un pé, Sákéù, yára kí o sì sọ̀kalẹ̀, yára kí o sì sọ̀kalẹ̀. Ẹ̀rí àmúyẹ tó síwájú náà kò yí padà bí Olúwa ṣe tọ̀ wá wá lónìí. Ó wí pé àkọ́kọ́, jáde kúrò. Ó ti wà nínú ẹgbẹ́ àwọn olubi èèyàn, ó wà nínú ẹgbẹ́ àwọn ẹlẹ́ṣẹ̀ tó di bárakú, ó wà nínú ẹgbẹ́ àwọn ọ̀daràn. Olúwa ń wí pé òun dúró dè ọ́ níhìn yìí, máa bọ̀ lálẹ́ yìí, yóò sì dáríjì ọ́ lálẹ́ yìí. Ṣùgbọ́n ó wí pé jáde. Jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ọlọ́run sọ tí a ó ṣe, ó sì sọ nǹkan tóun náà yóò ṣe. Nígbà tí àwa bá ṣe nǹkan tí Ọlọ́run sọ fún wa pé ká ṣe, nígbà náà Ọlọ́run yóò ṣe nǹkan tóun náà ti sọ pé òun yóò ṣe. Ṣùgbọ́n o gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ yìí. O gbọ́dọ̀ wí pé mo pinnu nínú ọkàn mi, mo jáde. Bí mo ṣe jáde yìí, mo ń retí àwọn ìbùkún Ọlọ́run yóò wà nínú ayé mi, nínú ayé rẹ. Jáde kúrò nínú òkùnkùn. Ó wà nínú òkùnkùn tàwọn tó ń ṣiṣẹ́ agbára òkùnkùn, ó ti wà nínú òkùnkùn, ó sì ń gbé nínú òkùnkùn, ó sì sọ òkùnkùn, ó fi bo gbogbo àwọn iṣẹ́ ibi tó ń ṣe mọ́lẹ̀. Olúwa sọ pé jáde kúrò nínú òkùnkùn yìí. Nígbà náà ìmọ́lẹ̀ yóò mọ̀ sí ipò ọ̀nà rẹ lálẹ́ yìí. Ìmọ́lẹ̀, mo ní lálẹ́ yìí, ìmọ́lẹ̀. Ó wí pé já sọ̀kalẹ̀. Ó ti wà ní òkè téńté tibi gíga ti ìgbéraga. Ó ti sọ wípé èmi, ó ti ń sọ̀rọ̀ bíi Nebukadnessari, kò sì sí ẹlòmíràn. Ó ti ń sọ wípé mo dàbí Fáráò. Ó sì wà lókè téńté, ó sì fojú tẹ́ńbẹ́lú gbogbo ìpè tọ́lọ́run fi ń pè ọ́. Ló ń sọ wípé lálẹ́ yìí, sọ̀kalẹ̀, sọ̀kalẹ̀, sọ̀kalẹ̀ kúrò lórí ibi gíga ti ìgbéraga, sọ̀kalẹ̀ kúrò nínú ibi gíga ìjọra ẹni lójú. Ìbùkún Ọlọ́run yóò sì wá sínú ayé rẹ lónìí lórúkọ Jésù. Bákan náà ó wí pé nígbà tó bá jáde bẹ́ẹ̀, nígbà tí o bá wá, nígbà tó bá sọ̀kalẹ̀, ẹnìkan náà ni wàá lọ tọ̀ lọ. Ó ní ẹ wá sí ọ̀dọ̀ mi, wá sí ọ̀dọ̀ mi, olùgbàlà, olùgbàlà kan ṣoṣo. Ó ní jáde kó wọlé, jáde kúrò nínú ìjọba òkùnkùn kó sì wọlé wá sínú ìjọba ìmọ́lẹ̀. Mo wá sọ́dọ̀ Kristi, ìmọ́lẹ̀ ayé. Bó ṣe wá lónìí, ẹ ké hallelujah. Ayọ̀ yóò wà nínú ọkàn rẹ, òmìnira yóò wà nínú ẹ̀mí rẹ, ìwòsàn yóò wà fún gbogbo àìsàn tó wù kó mọ̀ rò kiri tẹ́lẹ̀ lórúkọ Jésù. Wá sí ọ̀dọ̀ mi, wá pẹ̀lú ìgbàgbọ́. Bá a ṣe ń wá nìyí, òun wá pẹ̀lú ìrètí tó pé kò lè parọ́, kò lè ṣèké, ó ti ṣèlérí. Olótìtọ́ sì ní òun tó ti ṣe ìlérí, nítorí wípé òun sì jẹ́ olóòótọ́. Ó lè wá kó wá gbàgbọ́, wá gbàgbọ́, wá gbàgbọ́. Bó ṣe gbàgbọ́, yóò dáríjì ọ́, yóò yí ayé rẹ padà, yóò yí ayé rẹ po. Ó wá nípasẹ̀ ìgbàgbọ́ sí ọ̀dọ̀ rẹ̀. Báyìí, mo sọ̀kalẹ̀, mo jáde kúrò, mo kúrò láàrin òkùnkùn, mo wá sí ọ̀dọ̀ rẹ̀, mo wá nípasẹ̀ ìgbàgbọ́.
Mo sì wá sí ọ̀dọ̀ rẹ̀. Kò dúró sójú kan ti rí i, kò dúró gbọ̀n síbì kan, ó ń lọ kiri ni, ó ń lọ sí ìlú ọ̀run. Ní ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà. Ìbámọ̀ rí bẹ́ẹ̀, èmi bá sọ fún yín, mò ń lọ sí ọ̀dọ̀ bàbá mi láti lọ pèsè àyè sílẹ̀ fún yín. Nígbà tí mo bá sì lọ pèsè àyè sílẹ̀ fún yín, èmi yóò padà wá, èmi yóò sì mú yín lọ sí ọ̀dọ̀ mi tìkálára mi. Ó ń lọ sí ọ̀run. Mo ní wàá dé ọ̀run bí o sì jáde kúrò, bó o ṣe jáde kúrò nínú òkùnkùn, bó o ṣe sọ̀kalẹ̀, bí o ṣe tọ̀ ọ́ wá báyìí, wàá wá lọ pẹ̀lú rẹ̀, wàá tẹ̀síwájú pẹ̀lú rẹ̀. Ò ní sọ wípé ìsọjí ti parí báyìí, èmi àti ẹ̀ ó ti parí. Rárá, wá pẹ̀lú rẹ̀, wá pẹ̀lú rẹ̀, wá pẹ̀lú rẹ̀ títí wàá fi dé ibi tí ó ti lọ pèsè sílẹ̀ fún wa. Wàá wà níbẹ̀. Níbo ló wà? Wàá wà níbẹ̀. Èmi yóò wà níbẹ̀. Báyìí, eléyìí túmọ̀ sí wípé àmúyẹ tó síwájú tí kò ṣeé yí padà náà ni pé kí a wá. Ẹni mélòó ló ń bọ̀ lónìí? Jẹ́ kí n tiẹ̀ rí ẹ. Ẹni mélòó ló ń bọ̀ wá tán Kristi? Jẹ́ kí ọ̀run kó rí ọ. Ẹni mélòó ló ń jáde kúrò? Ẹni mélòó ló kúrò nínú òkùnkùn? Ẹni mélòó ló sọ̀kalẹ̀ kúrò nínú òkè gíga ti ìgbéraga? Ẹni mélòó ló ń bọ̀ wá? Níbo ló wà? Níbo ló wà? Ẹni mélòó ló ń bọ̀ wá sínú ìmọ́lẹ̀ tí wọ́n sì ń bọ̀ wá sínú ìjọba Kristi? Nígbà tí wọ́n bá sì dé, wọn yóò tẹ̀síwájú pẹ̀lú Kristi. Ọlọ́run kó bùkún fún yín. Kí Ọlọ́run kó fún ọ ní iṣẹ́ ìyanu níbẹ̀ yẹn. Kí Ọlọ́run kó fi ìgbàlà náà fún ọ. Olúwa ṣetán láti dáríjìn gbogbo ẹ̀ṣẹ̀ tó o ti dá látẹ̀yìn wá. Yóò fún ọ ní ìdáríjìn, yóò fún ọ ní ìgbàlà. Nítorí pé Kristi òun ni olùgbàlà. Ẹnikẹ́ni tí ó bá ṣàképe orúkọ Olúwa ni a ó gbàlà, ni a ó gbàlà. Báyìí, bí o bá ń ṣàìsàn, mo bọ́ ọ yọ̀, nítorí pé lálẹ́ yìí ó jẹ́ àṣálẹ́ ìwòsàn rẹ. Tẹ orí rẹ ba kí ojú sì wà ní dídì. Tẹríba kí ojú kó wà ní dídì. Bí Mósè ṣe gbé ejò sókè ní aginjù, bẹ́ẹ̀ ni a kò lè ṣaláì gbé ọmọ èèyàn sókè, Jésù Kristi, wípé ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́ kí ó má bàa ṣègbé, nítorí tí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó sì fẹ́ràn rẹ̀, pé tó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni, pé ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́ kí ó má bàa ṣègbé, kó má bàa ṣègbé, ó ní ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Kí gbogbo ojú wà ní dídì ká sì tẹríba. Olúwa fẹ́ dáríjì ọ́ pátápátá gbogbo ẹ̀ṣẹ̀ tó o ti dá látẹ̀yìnwá. Ó fẹ́ fún ọ ní òmìnira, ó sì fẹ́ fún ọ ní ìtúsílẹ̀ pátápátá fún ẹ̀mí, fún ọkàn, níbikíbi tó o bá wà. Òun fẹ́ ìdáríjì yìí, ìyè àìnípẹ̀kun yìí, ìgbàlà yìí, níbikíbi tó o bá wà. Kàn na ọwọ́ yẹn sókè, kò ní Olúwa, mo wà níbí, mo jẹ́ ara olùkópa náà, mo pòǹgbẹ fún, mo fẹ́ ìdáríjì yìí, mo fẹ́ ìgbàlà yìí. Na ọwọ́ yẹn sókè. Òun fara rẹ̀ hàn pẹ̀lú Olúwa pẹ̀lú ìrẹ̀lẹ̀ ọkàn wípé Olúwa, mo wá, Olúwa, mo wá. Kọ́lọ́n kó bùkún fún yín níbẹ̀ yẹn, kọ́lọ́n kó bùkún fún yín. Olúwa, mo wá, Olúwa, mo dé. Lálẹ́ yìí mo fẹ́ yanjú ìṣòro ìdálẹ́bi tí ìjìyà ẹ̀ṣẹ̀ yìí, mo fẹ́ kó di mímú kúrò. Mo sì fẹ́ kí o mú gbogbo ìdálẹ́bi àti ìjìyà ẹ̀ṣẹ̀ mi kúrò, kó o sì sọ mí di òmìnira. Báyìí, ọ̀nà tó lọ sókè, òun náà ọ̀nà tó gbà lọ sílẹ̀, sọ̀kalẹ̀. Bí wọ́n ṣe kó sọ pé Olúwa, mo ti ṣẹ̀. Olúwa, sọ fún Olúwa, mo tọrọ àforíjìn fún àwọn ẹ̀ṣẹ̀ tí mo ti dá. Mo tọrọ àforíjìn fún àwọn ìgbé ayé aláìlófin tó burú jáì tí mo ti hù. N kò ní bo ẹ̀ṣẹ̀ mi mọ́lẹ̀. Mo tú gbogbo àṣírí ẹ̀ṣẹ̀ mi fún ẹ, yóò gbà ọ́. Sọ wípé Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, mo gbàgbọ́ pé a ti dáríjì mí. Yóò fi àlàáfíà sínú ọkàn rẹ, Yóò fi ayọ̀ ìgbàlà fún ẹ. Yóò kọ orúkọ rẹ sínú ìwé ìyè ní ọ̀run. Olúwa, ẹ ṣeun. Mo fẹ́ gbàdúrà fún yín báyìí. Bàbá, ní orúkọ ńlá ti Jésù Kristi, ọba bá onífẹ̀ẹ́, Ọlọ́run onífẹ̀ẹ́, Ọlọ́run aláàánú, ẹ sọ wípé ó fi àánú hàn fún olúkúlùkù. Ẹnikẹ́ni tó bá sì tọ̀ yín wá, ẹ kì yóò tánú, ẹ kì yóò kọ̀ sílẹ̀. Olúwa, gbogbo àwọn tí wọ́n ti wá yìí, ẹnì kọ̀ọ̀kan wọn láì yọ ẹnikẹ́ni sílẹ̀, ẹ dáríjì olúkúlùkù wọn ní orúkọ Jésù. Ẹ pa ìrántí ẹ̀ṣẹ̀ wọn rẹ́. Olúwa, mo gbàdúrà, ẹ fún wọn ní òmìnira wípé wọn kò ní padà lọ sí inú ẹ̀ṣẹ̀ yìí mọ́ lórúkọ Jésù. Ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ Ọlọ́run kó sàn wá sínú ayé wọn. Ojúlówó ìgbàlà ní tòótọ́ látọ̀dọ̀ yín kó sàn sínú ayé wọn. Ẹ fún wọn ní àlàáfíà àti ayọ̀ tó ń ti ìgbàlà lẹ́yìn. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọkàn kọ̀ọ̀kan, nínú ayé kọ̀ọ̀kan nísinsìnyí. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Kí hallelujah. Olúwa ti ṣe é. A ti dárí àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn ọ́. Sọ wípé a dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. O ti ní gbàlà. Sọ wípé mo ti ní gbàlà. Ọ̀run fìdí rẹ̀ múlẹ̀. Ẹ ké hallelujah. Olúwa wípé yóò sì ṣe báyìí, ó sì ti wá sí ìṣe. Ìwòsàn yóò sì wá sí ìṣe. Iṣẹ́ ìyanu yóò sì wá sí ìṣe. Ìdáǹdè yóò sì wá sí ìṣe. Nígbà tí o bá sì gbọ́ àmì tó kányìn, ó ti wá sí ìṣe o. Ojú rẹ tó fọ́ yóò là, yóò ríran. Etí tí kò gbọ́ràn yóò gbọ́ràn. Tí o bá sì wà lórí kẹ̀kẹ́ ìyarọ, ju gbogbo àwọn ọ̀pá tó fi ń rìn yìí sílẹ̀, kó dìde ní orúkọ Olúwa, wàá rìn. Tó o bá ní àwọn irin tá a ti fi gbé ẹsẹ̀ rẹ ró, tá a fi dì papọ̀, nítorí tó o bá sì wọ bàtà tí kan ga jù kan lọ, tó pẹ̀ ẹsẹ̀ kan kúrú sí ìkejì, lẹ́yìn àdúrà, bọ́ bàtà yẹn kúrò, gbogbo rẹ̀ yóò bára dọ́gba. Kánsà yóò pòórá. Gbogbo ọlọ́kanòjọ̀kan àìsàn yóò di mímú kúrò nínú ayé rẹ lórúkọ Jésù. Yóò sì ṣe. Níbo ló wà? Yóò sì ṣe. Wàá na ọwọ́ kan sókè, wàá sì gbé ọwọ́ kejì sí orí ara rẹ. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ bàbá onífẹ̀ẹ́ àti Ọlọ́run alágbára tí kò lè kùnà. Jésù Kristi, ẹ jẹ́ olùgbàlà, ẹ jẹ́ olùwòsàn, ẹ jẹ́ olùràpadà, bákan náà ẹ jẹ́ olùdáǹdè. Olúwa, mo gbàdúrà, gbogbo olúkúlùkù nísinsìnyí yóò gba ìwòsàn wọn ní orúkọ Jésù. Gba ìdáǹdè rẹ ní orúkọ Jésù. Gba iṣẹ́ ìyanu rẹ báyìí ní orúkọ Jésù. Iṣẹ́ ìtúsílẹ̀ látòkè wá fún ẹnì kọ̀ọ̀kan báyìí ní orúkọ Jésù. Ojú tó fọ́ là, kó o sì bẹ̀rẹ̀ sí ríran. Ọkùnrin tó yarọ, dìde kó bẹ̀rẹ̀ sí rìn. Àwọn tí wọ́n ní irin tá a ti fi di ẹsẹ̀ wọn múlẹ̀ tàbí ọlọ́kan òjọ̀kan àléébù, kí ọwọ́ Ọlọ́run kó fọwọ́ kàn yín nísinsìnyí. Bẹ̀rẹ̀ sí rìn déédéé, dúró déédéé, kó bẹ̀rẹ̀ sí rìn lórúkọ Jésù. Odi àti adití, gba ìgbọ́ràn rẹ, kó sì gba ohùn láti sọ̀rọ̀. Olúwa, mo gbàdúrà pé ní iṣẹ́ ìyanu kí iṣẹ́ ìyanu tẹ́nikẹ́ni nílò, ẹ fìdí rẹ̀ múlẹ̀ báyìí. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nísinsìnyí. Ẹ jẹ́ kí iṣẹ́ ìyanu ìtúsílẹ̀ kó wà ní ibi gbogbo níhìn yìí, ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo ilẹ̀ adúláwọ̀, lóde adúláwọ̀, ní orúkọ Jésù. Olúwa, ẹ ti ṣe é, ó ti di ṣíṣe. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Ó ti wá sí ìṣe, ó ti wá sí ìṣe. Ó ní ẹnikẹ́ni tó fọ́jú, yẹ̀ wọ́n wò, wọ́n ó bẹ̀rẹ̀ sí ríran. Ẹnikẹ́ni tó jẹ́ adití tàbí odi, yẹ̀ wọ́n wò, wọ́n lè gbọ́ràn, wọ́n sì lè sọ̀rọ̀ báyìí. Tó bá jẹ́ arọ, ju gbogbo kẹ̀kẹ́ arọ sílẹ̀, dìde kó bẹ̀rẹ̀ sí rìn.
Tó o bá ní irin tí wọ́n ti dè mọ́ ẹsẹ̀ rẹ tẹ́lẹ̀, tú àwọn irin yẹn kúrò kó o nàró. Iṣẹ́ ìyanu ti ṣẹlẹ̀ náà. Kánsà ti gba ìmúláradá, gbogbo àwọn búburú yẹn ti kúrò, bẹ̀rẹ̀ sí yọ̀ nínú iṣẹ́ ìyanu rẹ.
A dúpẹ́ pé o darapọ̀ mọ́ ètò GCK ojoojúmọ́ tòní. A gbàgbọ́ wípé Ọlọ́run ti bùkún fún ọ bí ó ṣe bùkún fún àwa náà lónìí. Má gbàgbé láti fi ẹ̀rí rẹ, ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè rẹ ṣọwọ́ sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ rẹ. Má gbàgbé o, ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ń bọ̀ lọ́nà. O gbọ́dọ̀ kópa níbẹ̀. A dúpẹ́ púpọ̀.